Ohùn yín jáde lórí Gistlover. Kí ni ohùn tó jáde? Ṣe báyàn jà ni? Ṣẹṣẹ pè fún yàn ni? Kí gangan lóhùn yẹn tó fi pa ẹ̀yin lẹ́kún?
And àwọn tó bá ti ń wo fíìmù tí mo ti ṣe tipẹ́tipẹ́, kò ń ṣe bóun mi ṣe rí lélẹ́yìí. Ìgbà tá à ń ya apàṣẹ yẹn lọ́wọ́ ní time, wọ́n sọ pé àwọn bàdó ní Kòròdú. So nǹkan kan ṣáà ṣẹlẹ̀ ìjọ yẹn, ọmọ mummy Sùrùtù wọ́n ń bọ̀ lórí set, ọmọ wọn kú láàárọ̀ ọjọ́ yẹn. A dẹ̀ ti sanwó fún wọn, so èmi ò dẹ̀ mọ anything tí mo fẹ́ ṣe mọ́. Tóbi tí mo ṣáà ti ń pariwo, ohùn mi yá, mo ohùn mi yá wọ the whole of the movie, ohùn mi yá nínú fíìmù yẹn. Ẹ mọ̀ kí tó wọ̀nyàn bá tiẹ̀ há, ó máa là 3 months, 4 months, kò là. Wọ́n á sábà ìgbà mọ̀ kí téèyàn bá jẹ́ odi, èèyàn lè máa sunkún pé ah, kéèyàn fẹ́ express ara rẹ̀, kéèyàn máa rí express. Wọ́n ṣáà lóríṣiríṣi nǹkan, lo àwọn nǹkan fà oil, anointing oil. Ìgbà tó ń yẹn ṣáà máa là, kò wá là sóhun mi, mo wá jẹ́ tí mò ń lò Yìí, ohun yìí máa ń ṣàkóbá fún mi.
ohun tó filẹ̀ fún yín lélẹ̀.
Àwọn yẹn wá tag pẹ̀lú ohun yẹn pé, ah, even if I did not know any other voice, I know that voice, Azeezat Shorunmu, that girl, she used to abuse in film. So I now felt like I felt so disappointed because even my friend did not know the secret behind. So I felt like I betrayed her. Ṣùgbọ́n àìmọye àwọn èèyàn tí máa kọ script fún, tó bá ti ní pé, ah, èló ni ká máa sọ pé anything, ẹlòmíì nígbà yẹn, ẹlòmíì máa fún mi ní 5K, ẹlòmíì 10K.
Odindi movie kan.
Yes, ẹlòmíì máa one and two, ẹlòmíì ò ní fún mi lówó, ẹlòmíì máa ṣe máa sìn ni. So wọ́n ti rẹ̀ pé because wọ́n mọ̀ pé Azeezat ò ní lè béèrè ó dẹ̀ láwọn ẹlòmíì tẹ́ pé wọn kì í lo weakness mi, wọn kì í lo as anything tí wọ́n bá ń kọ script bá máa fún mi. So ìgbà yẹn máa kọ script láti àárọ̀ di òru, tẹ́mi mummy máa sọ wípé ó kàn kọ script ní àárọ̀ owó. Wọ́n pè mí fún screenplay, mo á bèèrè pé bọ́lá ti fẹ́ ṣe àwọn alábẹ́òkúta. Èmi ò lè kí n lọ ṣe screen, mo máa ń bẹ̀rù àwọn ọkùnrin industry. So mo á fi pé mi máa lọ Abẹ́òkúta yẹn, kò tún ṣèkó tí màá lọ lé pé bóyá popsi máa já àwọn tó máa téèyàn máa parí screenplay tó máa fọwọ́ pa èèyàn lára. Generator boy gan máa ń bẹ́ lómi sùn torí kó lè débi tó ń lọ.
Are these claims true?
Mẹ́rin, produced by Aunt Fathia Balogun. 77 Bullets, produced by Mercy Aigbe. Jugunun, produced by Ijebu. Aramide Agbófinró, produced by Oyita. Return of Kesari, that was the first Yoruba movie tó wọ 2 million, and I was not the one that wrote the first one, but the Return, that particular one.
Return yẹn gangan yìí lẹ kọ.
Yes, I wrote it. I wrote President Kuti. I wrote Ajadi Alani Ajadi Alaska. Yes, Ìtẹ̀lẹ̀ ló produce gbogbo àwọn fíìmù tí mo sọ fún yín. I wrote Alani Ogo, produced by Ìtẹ̀lẹ̀, and those movies tí mo dárúkọ yìí, gbogbo wọn lọ́wọ́ 1 million plus. Then aside that, I wrote Òrìṣà Ìfẹ́.